Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti lè ṣe BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Igbákejì ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Kashim Shettima, náà ni ó ti ṣàbẹ̀wò sí orílẹ̀‐èdè Guinea láti ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ti ṣèkìlọ̀ fún àwọn ìjọba ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Jigawa ti kọ̀ láti gba ẹ̀bẹ̀ ọmọ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ náà. Àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá ti tako ìgbésẹ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ènìyàn méjì ti gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí àwọn mìíràn sì ti dàwátì látàrí àwọn ìkọlù àwọn agbésùmọ̀mí nípínlẹ̀ Benue. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Kashim Shettima, náà ló ti gbéra kúrò nílùú Àbújá láti lọ ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìfilọ́lẹ̀ ààrẹ tuntun èyí Mamadi Doumbouya ti orílẹ̀‐èdè Guinea nílùú Conakry. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sí ìgbóhùnsáfẹ́fẹ́ Stanley Nkwocha fi léde. Bákan náà ni igbákejì ààrẹ yóò máa kópa nínú ìpàdé ètò ọrọ̀ ajé àgbáyé tọdún 2026 nílùú Davos lórílẹ̀‐èdè Switzerland. Wọ́n ní igbákejì ààrẹ náà lọ sí orílẹ̀‐èdè Guinea láti lọ bá ààrẹ orílẹ̀‐èdè náà ṣàjọyọ̀ jíjáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ nínú ètò ìdìbò tí ayẹyẹ náà yóò sì wáyé lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 17 oṣù kínní ọdún tí a wà yìí, lórí pápá GLG nílùú Conakry. Bákan náà ni wọ́n ní Shettima yóò máa ṣèpàdé pẹ̀lú àwọn adarí àti àwọn olókòwò káàkiri lórí àtúntò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àǹfààní ìdókòwò àti ipa ilẹ̀ adúláwọ̀ láti mú kí ìtẹ̀síwájú dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, náà ni ó ti ṣèkìlọ̀ fún àwọn ìjọba ìpínlẹ̀ láti yàgò fún àdéhùn àlàáfíà pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Musa sọ eléyìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó sì tẹnumọ́ pé ìjọba àpapọ̀ ti ń ṣe ìkìlọ̀ lemọ́lemọ́ fún èyíkéyìí ìjọba láti dẹ́kun dídúnàádúrà pẹ̀lú àwọn ẹgbẹ́ agbébọn. Bákan náà ni ó ti ṣàpèjúwe àwọn ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ewu ńlá àti ìdúnkokò sí ètò ààbò orílẹ̀-èdè, nítorí pé a kò lè gba àwọn agbésùnmọ̀mí gbọ́ láti dúnàádúrà pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ipò ìjọba àpapọ̀ ti hàn gbangba pé kò ní sí ìdúnàádúrà kankan àti owó ìdóòlà fún àwọn agbésùnmọ̀mí eléyìí tó domi àlàáfíà ìlú láàmú. Lákòótán, Ọ̀gágun Musa ti ké sí àwọn gómìnà láti tẹ̀lé ìlànà ètò ààbò ìjọba àti láti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ sí ipa dídá àlàáfíà padà sórílẹ̀-èdè. Bákan náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun ṣíṣàtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí pẹ̀lú oúnjẹ, owó, àlàyé àti àwọn ohun èlò ìrànwọ́ mìíràn. Ọmọkùnrin gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Jigawa, Aminu Sule Lamido, náà ní ilé-ẹjọ́ gíga ti kọ̀ láti gba ẹ̀bẹ̀ rẹ̀ lónìí ọjọ́ Ẹtì, nígbà tí ilé-ẹjọ́ ti pàṣẹ pé kí ìjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé owó tó tó ẹgbẹ̀rún 40 dọ́là tí wọ́n gbà ní ọwọ́ rẹ̀. Ìgbésẹ̀ yìí náà ni ó wáyé látàrí pé Aminu kùnà láti sọ nípa owó náà ní pápákọ̀ òfurufú tìpínlẹ̀ Kánò lásìkò tó ń rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Egypt lọ́dún 2024. Ṣáájú ni àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC ni wọ́n ti fẹ̀sùn kan Aminu látàrí pé kò jẹ́ olóòtítọ́ lórí owó ilẹ̀ òkèèrè eléyìí tó wà lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì ti fọwọ́ òfin gbé ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2012. Wọ́n ní nígbà tí Aminu fẹ́ rin ìrìn àjò, ó sọ fáwọn òṣìṣẹ́ aṣọ́bodè ní pápákọ̀ òfurufú náà pé ẹgbẹ̀rún 10 dọ́là péré ní owó tó wà lọ́wọ́ òun gẹ́gẹ́ bí òfin fún àwọn arìnrìn-àjò orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n wọ́n padà rí owó tó tó 50,000 dọ́là lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì nílò tí wọ́n ní ó nílò láti ṣàlàyé bí 40,000 dọ́là tó kù ṣe jẹ́. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Kánò ti ṣàlàyé pé ó jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Àwọn ẹgbẹ́ méjì kan nílẹ̀ Yorùbá nípínlẹ̀ Ọ̀yọ́.
eléyìí tí a mọ̀ sí Ọ̀yọ́ Scholar Congress (OSC) àti The Ọ̀yọ́ Global Forum (OGF) ni wọ́n ti kọ ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ àwọn ọba, tí wọ́n sì ti ṣàpèjúwe ìfilọ́lẹ̀ àgbékiri ipò ọba gẹ́gẹ́ bí èyí tí kò lọ pẹ̀lú ìbámu ilẹ̀ Yorùbá pẹ̀lú ìlànà òṣèlú ẹsẹ̀kùkú. Nínú àtẹ̀jáde eléyìí tó léde lánàá òde yìí, ẹgbẹ́ náà ti fẹ̀dùn ọkàn wọn hàn lórí ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ náà eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe lábẹ́ ìṣèjọba gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ wípé gbígbé Aláàfin Ọ̀yọ́ sí ìpele kan náà pẹ̀lú àwọn ọba aládé yòókù ó ṣeé ṣe kó ṣe ìpalára fún ìtàn àwọn orí adé. Bákan náà ni wọ́n ti ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tó lè ṣe ìpalára fún àṣà àti ìṣe ilẹ̀ wa. Lákòótán, àwọn ẹgbẹ́ náà ti rọ gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti gbé ìgbésẹ̀ tó tọ́ ní kíákíá lórí ọ̀rọ̀ náà. Àwọn ènìyàn méjì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí àwọn ènìyàn mìíràn sì ti dàwátì níbi ìkọlù kan eléyìí tó wáyé ní agbègbè Tura níjọba ìbílẹ̀ Kwande nípínlẹ̀ Benue. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ lọ́jọ́rú nígbà táwọn afurasí Fúlàní darandaran tí wọ́n ya wọ agbègbè náà tí wọ́n sì ṣekú pa àwọn àgbẹ̀ méjì, ìyún bàbá kan àti ọmọ rẹ̀ ọkùnrin, lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ ní oko wọn. Eléyìí náà ló ṣokùnfà bí àwọn ará agbègbè náà bí wọ́n ṣe kúrò nílé wọn. Ní báyìí, àwọn olùgbé agbègbè náà ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ náà, ìyún Alia, láti gbé ìgbésẹ̀ ní kíákíá fún ìdáàbòbò àwọn ará ìlú. Bákan náà, kánsílọ̀ tẹ́lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Kwande, ìyún Lawrence náà ni ó ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó burú jáì. Lákòótán, ó ti rọ ìjọba àpapọ̀ àtàwọn òṣìṣẹ́ elétò ààbò láti gbé ìgbésẹ̀ ní kíákíá láti dáàbò bo àwọn ẹ̀mí àti láti dá àlàáfíà padà sí àwọn agbègbè náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Kashim Shettima náà ni ó ti ṣàbẹ̀wò sí orílẹ̀‐èdè Guinea láti ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ti ṣèkìlọ̀ fún àwọn ìjọba ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ilé ẹjọ́ gíga tìpínlẹ̀ Jigawa ti kọ̀ láti gba ẹ̀bẹ̀ ọmọ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ náà. Àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá ti tako ìgbésẹ̀ gómìnà Ṣèyí Mákindé. Àwọn ènìyàn méjì ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra nígbà tí àwọn mìíràn sì ti dàwátì látàrí àwọn ìkọlù àwọn agbésùmọ̀mí nípínlẹ̀ Benue. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.